Ariwo ayọ̀ àti ìdùnnú ló gba orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, pàápàá ní ìlú Kaduna ní ilẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn-ún, nígbà tí ikú gbígbóná tó wọlé tó ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit lásìkò èyí tó ti fẹ̀mí ọ̀pọ̀ èèyàn ṣòfò tó sì ń da ilẹ̀ Haúsá láàmú, èèyàn Kachalla Dogo Isa, nígbà tí ikú òjijì wọlé tọ̀ tí ọkùnrin náà tó sì ti páyé, ìyẹn gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí, ìyẹn pó ti kú tó ti pa nípakúpa. Ṣùgbọ́n èyí tó tún jẹ́ kí inú àwọn èèyàn dùn ni pé ọmọlẹ́yìn ẹ̀ tó jẹ́ ọmọọṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀, èyí tó ń pè ní Kachalla Musa, òun ló padà pa Kachalla Dogo ọ̀gá ẹ̀ nípakúpa sí inú igbó. Ẹ rántí pé kì í ṣe ìròyìn mọ́ pé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní làwọn Fúlàní apààyàn ajínigbé tíjọba ń pè ní báńdíìtì iná ti ń ṣọṣẹ́ gidigidi, tí wọn yóò máa jí àwọn èèyàn gbé, tí wọn yóò sì máa pa àwọn èèyàn ní ìpakúpa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń sọ pé látìgbà tí ààrẹ Bọ́lá Tinubu tó ti gba ìjọba, wàhálà àwọn Fúlàní apààyàn báńdíìtì kò pọ̀ nílẹ̀ Yorùbá mọ́, nítorí wọ́n mọ̀ pé èèyàn wọn tó lè dáàbò bò wọ́n ti kúrò lórí àlééfà. Ṣùgbọ́n láwọn ìpínlẹ̀ míì, pàápàá ní ilẹ̀ Haúsá, níṣẹ́ lé àwọn oníṣẹ́ ibi ọ̀hún náà sì ń ṣiṣẹ́ bí wọn lọ, tí wọ́n sì ń pa àwọn èèyàn nípakúpa. Ṣá o, ọ̀kan pàtàkì lára àwọn olórí àwọn afẹ̀míṣòfò báńdíìtì tó jẹ́ pé ògbóǹtarìgì ni tó sì ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú kú lẹ́yìn, ó ní Kachalla Dogo Isa. Bẹ́ẹ̀ la gbọ́ pé kì í ṣe ìpínlẹ̀ Kaduna nìkan ló ti ń ṣiṣẹ́ bí àgbègbè lọ́jọ́ tí orí ẹ̀ bá yí, ó tún kúrò ní Kaduna lọ sáwọn ìlú míì ní ilẹ̀ Haúsá láti gbógun ti àwọn aráàlú bẹ̀ àti láti pa wọ́n ní ìpakúpa. Èyí ló jẹ́ kí iléeṣẹ́ ológun Nàìjíríà kan kéde Kachalla Dogo Isa gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn afẹ̀míṣòfò àti ọ̀daràn táwọn ń wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣá o, ṣé ọjọ́ gbogbo ni wọ́n pè ní tolè, ọjọ́ kan ṣoṣo báyìí ní tolóhùn. Ọ̀sẹ̀ tó kọjá ní àṣírí Kachalla Dogo Isa ló padà tú, tí ó sì fi ikú gbígbóná ṣe ìfàjẹ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọmọlẹ́yìn Kachalla Dogo Isa kan ni wọ́n lọ kó àwọn màálùú Kachalla Musa. Kachalla Musa táwọn wí yìí, ọmọlẹ́yìn Isa Dogo ní tẹ́lẹ̀, kó tó di pé ó gbọ́ ìpè àti ẹ̀bẹ̀ ìjọba tó bá àwọn báńdíìtì ṣèpàdé, tó sì lóun ò ja ogun mọ́. Kódà òun ẹgbẹ́ fìjìláńtẹ́ tí gómìnà tí ìjọba ìpínlẹ̀ Kaduna dá sílẹ̀, ó ní Kachalla Musa ló wà báyìí tó sì ń gbógun ti àwọn báńdíìtì. Ṣá o, àwọn ọmọlẹ́yìn Kachalla Dogo Isa, màálùú tó jẹ́ ti Kachalla Musa àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ náà lọ jí gbé. Eléyìí ló sì fa ìjà tí wọ́n fi dojú ìjà kọra wọn. Nígbà tó dé ogun lè, wọ́n ránṣẹ́ sí ọ̀gá wọn, ìyẹn Kachalla Dogo Isa. Bẹ́ẹ̀ la gbọ́ pé lásìkò tí wọ́n ń jagun náà lọ, tí Kachalla Isa tí òun náà tí ó ń dábìrà ní ojú ogun nínú igbó kan tó ń pè ní Kachalla Forest ní ìlú Kaduna, iná mà ní ọwọ́ wà tẹ̀ tí Kachalla Musa ọmọlẹ́yìn ẹ̀ àtàwọn tó kó lẹ́yìn tó pa ọkùnrin náà ní ìpakúpa. Níṣẹ́ nínú ọ̀pọ̀ àwọn èèyàn inú máa ń dùn, pàápàá àwọn ará ìpínlẹ̀ Kaduna tí wọ́n sọ pé àwọn bọ̀ lọ́wọ́ Kachalla Dogo Isa, tí ọ̀pọ̀ èèyàn sì tún ń ṣàdúrà pé àkútún kú ẹ̀ lọ́nà ọ̀run àti pé kọ́lọ́run tún fìyà jẹ sí i lọ́nà ọ̀run.